Erin ńlá ti wó, bẹ́ẹ̀ làjànàkú ó ti sùn bí òkè ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ North ní ìpínlẹ̀ Ondo, nígbà tí kábíyèsí ọlọ́ba ti ìlú Ọba-Ilé, èèyàn Ọba Joseph Olùwádàrẹ Àgúnbíadé Òtútù bí Ọ̀ṣun àkọ́kọ́ tí kábíyèsí wàjà lẹ́ni ọdún 84, 84 years. Àárọ̀ ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ìyún ọjọ́ kẹsàn-án nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, èyí táwọn olóyìnbó pè ní the 9th of May 2025, ní kábíyèsí ló darapọ̀ mọ́ àwọn baba ńlá ẹ̀ nígbà tí kábíyèsí wàjà ní àárọ̀ ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá náà, gẹ́gẹ́ bí a ṣe sọ, tó sì jẹ́ pé di àsìkò yìí ẹni gbogbo ìlú Ọba-Ilé tó wà ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ North ní ìpínlẹ̀ Ondo ìlú Kagógó tí ètùtù àti orò tó máa ń ṣe fún àwọn ọba tó bá wàjà tí ó sì ti fẹ́ bẹ̀rẹ̀. Ọ̀kan pàtàkì lára àwọn ìlú tó wà ní ìpínlẹ̀ Ondo, pàápàá ní ìlú Àkúrẹ́, ní ìlú Ọbalẹ̀ níjọba ìbílẹ̀ Àkúrẹ́ North Council Area. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé Ọba Joseph Olùwádàrẹ Àgúnbíadé Òtútù bí Ọ̀ṣun àkọ́kọ́ òun ni ọlọ́ba àti ìlú Ọbalẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láti nǹkan bíi ọdún 39 sẹ́yìn, 40 years ago, òun ni kábíyèsí ló ti wà lórí àpèrè àwọn baba ńlẹ̀ tó ti ń jọba. Ṣùgbọ́n ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá lópin dé bá ìṣèjọba kábíyèsí nígbà tó jáde láyé lẹ́ni ọdún 84, 84 years. Ǹjẹ́ kí ni àṣírí ikú tó pa kábíyèsí Ọba Joseph Olùwádàrẹ Àgúnbíadé Òtútù bí Ọ̀ṣun àkọ́kọ́? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àìsàn àgbà tó máa ń ṣe àgbàlagbà béèyàn bá ti ń dàgbà ni ló ti ń ṣe kábíyèsí láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, tó sì jẹ́ pé àìsàn ọ̀hún gan-an ni kò gbóògùn mọ́ lọ́jọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá tí kábíyèsí tó fi padà wàjà. Nígbà ayé kábíyèsí, ọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè àti àwọn nǹkan tẹ̀síwájú la gbọ́ pé ó mú wọ ìlú Ọbalẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ pé lásìkò ìjọba ẹ̀ gan ní ìlú Ọbalẹ̀ ni wọ́n sọ ìlú náà di ara àwọn ìlú tó jẹ́ pé ọba tó bá jẹ́ ńbẹ̀ ó ti dọ̀ba ńlá. Ìyẹn pé wọ́n gbé ipò ọba wọn sí ara àwọn ọba tó tóbi jù ní ìpínlẹ̀ Ondo. Gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, olóògbé Olúwarótìmí Akérédolú, ni ló sì sọ Ọba Joseph Olúwadáre Àgúnbíadé ló sọ di ọba ńlá ní ìpínlẹ̀ Ondo lọ́dún 2022, èyí tí ó jẹ́ ariwo ayọ̀ àti ìdùnnú ní ìlú Ọbalẹ̀. Ní báyìí, wọ́n ti pàṣẹ kí àwọn ọjà kó wà ní títì ní ìlú Ọbalẹ̀. Bẹ́ẹ̀ làwọn àwòrò ṣàṣà wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti ṣe ètùtù àti orò fún kábíyèsí tó wàjà náà.